Adéyínká Àyìndé, ọmọ ìyá elépo lọ́jà gbàǹgbà ní lórúkọ tèmi ń jẹ́. Ẹ jẹ́ á kàn sí gbòòrò bóyá máa rí ẹni tó mọ̀ gba kínní yìí fígọ̀ ₦1,025,050. Bá a ti ń dọ́dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ láàmú dọ́dọ̀ àwọn èèyàn míì náà. Let's go there. Kíláàsì wo ló wà?
SS2.
Kí ló kọ sójú bọ́ọ̀dù yìí?
1,025,050 naira.
Ok, ṣé ₦50 ló parí ẹ̀ yìí?
Oh, mo ṣe mistake.
Ok, ṣé òun rè? Ṣé nǹkan tó mú rè?
Bẹ́ẹ̀ni.
Bàbá mi ṣó ìdíkìní ẹ̀ dáadáa. School wo lẹ wà?
Mo ti jáde school.
Ẹ ti jáde school.
₦1,025,050.
₦1,025,050.
Ah, ayérayé o. 25, 20, 25, 25.
5,000. 1, 2, 3.
50 naira. Kò sí ló ń bẹ̀ mọ́, ẹ fi zero síbẹ̀. Zero síbẹ̀.
50 naira. 1,025,050 naira.
Ẹ lè kọ sísàlẹ̀ tí ó bá gbà.
Náírà nìyẹn.
Náírà lélẹ̀. Kíláàsì wo ló wà?
SS2.
Jẹ́ kó bold.
1,025,050 naira.
Yes.
Thousand.
Yes.
1,025,050 naira.
1,025,050
1,025,050 naira.
Ẹ kọ́ in figure.
One.
Ṣé final answer yín rèé? Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Ẹ jẹ́ ẹ̀yà náírà.
Ok, answer yín rèé. Wọ́n ní kẹ́ yọ náírà, ẹ yọ náírà kó bẹ́ẹ̀.
1,025,050 naira.
1,025,050 naira.
1 million.
Class wo ló wà once again?
SS2. 1,025,050 naira.
Ó máa ní dot. Ó máa ní dot na 1 million. 1 million.
1,025,050 naira.
Ṣẹ̀rí nǹkan tó kọ.
Òun gangan ni.
Bàbá òun gangan kọ́ leléyìí o.
Ah, nǹkan ni kò yẹ kí èèyàn fún point yẹn.
Òkè, kí ló yẹ kéèyàn fún?
Ó yẹ kí èèyàn gbé súnmọ́ra wọn ni.
Owó yẹn pọ̀, ó pọ̀, mílíọ̀nù la pè. Yeah, nice.
1,000,250 kọ́. 1,025,050 naira.
1,025,050 naira.
Write it in figure.
1,025,000.
1,025,050 naira. Rárá o, mo ti ṣe mistake o. Àpilẹ̀ kìnìún náà. Rárá o, zero kan ló wà ní 1,025,050 naira. Òdo ní 25,000.
Ṣówó ìgò tí wàá pọ̀ jù báyìí?
Ó pọ̀jù ó, ó pọ̀jù ó. Ọ̀bọ̀ 1,025,050 naira.
Ẹ kọ́ in figure.
Ah! Owó ni lóòótọ́ o. 1,025,000.
1,025,050 naira.
O mọ̀ nǹkan tí ò jẹ́ kó o gbà. In mathematics, náírà yẹ kó wà ní class wo ló wà?
JS1C.
Èmi máa kọ́ nísìnyí o.
Ẹ pàtẹ́wọ́ fọ́mọ yẹn. Gba 500 kó fẹ́ ra káàdì. Ok, ẹ bá mi mú 10 fọmọ kejì yẹn. Báyìí fún wọn. Ẹ gbà.